4 days náà fún yẹn ló lò. Ẹ̀yin ọmọ Ehoro Nation, why are you people not asking question? Kí ló dé tí ẹ kì í béèrè question wípé Sunday Igboho o, why tó ṣe sọ ní ìgbà tó ń sin òkú màmá ẹ, tó sọ fún àwọn èèyàn wípé this Yorùbá nation, it is not going back? But àwọn tí Sunday Igboho fún ní díẹ̀ jẹ is Dara, this guy, kí lórúkọ guy yìí, Alumaruf, and this his brother that is there. Mi ò mọ ti Kóìkí yẹn, mi ò mọ ti ṣe bá rí Kóìkí lẹ́nu jẹ́ mẹ́ta yìí, ẹni tó ń sunkún pé wọn ò monetize page òun, wọn ò ṣe kíní kan page òun, wọn ò ṣe kíní kan page òun. I am tell Sunday Igboho that tó bá mọ̀ pé òun láyà, tó bá mọ̀ pé òun wá nǹkan tí ó sọ fún yín pé òun wá from the beginning, ẹ sọ fún pé kó wá ṣe rally, kó kàn ṣe rally fún 20 minutes, kó ṣe rally fún 20 minutes, kó wá sí Nàìjíríà, kó ṣe rally fún 20 minutes. Sunday Igboho gbé yín ní mugun ni, ó gbé yín ní mugun ni. I am telling you the fact, I am not lying to you. Confirmed information ni mò ń sọ, ni mò ń fún yín yìí. Wọ́n dáríjì Sunday Igboho lóòótọ́ o, wọ́n dáríjì, but wọ́n sọ fún pé táwọn bá tún gbọ́ pím lẹ́nu ẹ̀, táwọn bá tún gbọ́ pím lẹ́nu ẹ̀, wípé wọ́n máa dá padà wá sí Nàìjíríà, wọ́n á dẹ̀ ṣe mọ́ṣẹ́, because wọ́n mọ̀ pé irọ́ ló ń pa. Ẹ rò náà, kí ni ìdí tó ṣe máa sọ pé ṣé bí wọ́n ṣe ń gbàlú nìyẹn? Àwọn tó rí wọn ò pé ni wọ́n lọ máa ṣe, wọ́n á lọ ṣe gbogbo nǹkan tí àwọn ọmọ Onítìrí lọ ṣe yẹn, àbí àwọn guys yẹn lọ ṣe. Why tó ṣe máa sọ pé? Ẹ̀yin náà ẹ rò ṣó normal? Because you want to make money, because you want to make money. Ó dẹ̀ gbé àwọn ìyàwó ilé, àwọn baálé ilé, àwọn ọmọ ilé, ó dẹ̀ gbé wọn múgùn just like that, just like that. Sunday Igboho, ò lè kúre, ò lè kúre. Then you go come to my show, you will carry fake name come dey tell me say, why are you not talking about Gani Adams? Fine, ifo Sunday Igboho gbé yín múgùn ni, Sunday Igboho gbé yín múgùn ni. Ẹ ló kọ̀lá. Ẹ máa fi yín sí orí speaker nsìn so that ẹ lè sọ̀rọ̀, kò yé yín? Yeah, ẹ go on song.
All right, thank you, Mom. I really appreciate that. Ẹ Mummy, mo wà lórí pé tí máa ń wà fans ni mo jẹ́ náà right from the day one, látìgbà tí Peter Obi àti Tinubu yẹn ni ti máa ń wò yìí.
You're welcome.
Then mi máa ń fi pé àbí àkìló àbí ìyá yẹn gbowó fún ni àbí nǹkan kan ṣe mọ politics, everybody ṣáà ṣe bó ṣe wù ní gbogbo yí ẹ̀ yẹn kó tó di pé Tinubu wọlé. So mi blame A àti B, everybody control náà. So ìyẹn ti lọ. Ọmọ mi, nǹkan tí ò wá yé mi nínú gbogbo ọ̀rọ̀ Yorùbá Nation, Sunday olè kò jalè, ó gbowó ìyá Onítìrí. Ah, wọ́n mi kíní ẹ̀rú mi lójú sẹ́yìn fi pé èèyàn burúkú ní Sunday ní gbogbo àwọn education tẹ̀ ń ká lẹ́sẹ̀.
Bẹ́ẹ̀ ni, mo mọ̀ pé èèyàn burúkú ni Sunday Igboho because àwọn nǹkan tó ń ṣe yẹn kò add up. Kò add up, kò yé yín sìn? Because ṣé ẹ bí ẹ mú sùúrù, ẹ mú sùúrù, bí Sunday Igboho ṣe jáde tó wá sọ pé àwọn tí wọ́n ń ṣe Yorùbá Nation yìí, àwọn tí wọ́n lọ sí secretariat, wípé nǹkan kan ń dà wọ́n that is, they have mental issues, ṣé ó clear létí tiyín?
Ok, mummy, mi ò tiẹ̀ wá follow gbogbo kinní yẹn. Lately ni wọ́n á rí lórí Facebook, because àwọn nǹkan tí ò bá ti make sense létí tèmi, tí mo rí pé kò wà useful, mi máa ń skip ẹ̀ dànù lórí Facebook ni. Ó ní nǹkan tí máa ń wò lórí Facebook. So of recent, mo wá wò, mo kọ gbogbo kinní yẹn ní common sense tèmi. Mo láti wò pókè tó bá tiẹ̀ máa gbàlú, bá fẹ́ gbàlú, a fẹ́ gbàlú pókè o, ipe region kan fẹ́ gbàlú pé this is Yorùbá tribe, a fẹ́ kúrò ní Nàìjíríà. Mummy, with all due respect, gbogbo ala ní common sense náà. Kò dìgbà tó bá tó lọ sí secondary school àbí university. Ọlọ́run fún wa ní brain. Àwọn ń gbàlú bẹ́ẹ̀ yẹn ní manners yẹn now. I mean, you can't get a country from the people tó yẹ pé wọ́n ti so wá pọ̀. Àwọn British ló sòlú pọ̀ náà, àwọn British dẹ̀ ló máa tú wa ká. Kó ṣe Fúlàní ló ń dè wá mọ́lẹ̀. The British in conjunction with the American government, those are the two strong people tó lẹ̀ wá pọ̀, tó dẹ̀ benefit látara wa. So gbogbo àwọn tó lọ tó làwọn fẹ́ lọ gba Yorùbá Nation yẹn, I mean, those are animals, honestly. Sorry to say that in your program.
Yeah, okay. Another question. But you asked me, hello, you asked me, ẹ bèrè lọ́wọ́ mi ń sìn, ẹ jẹ́ ká tẹ̀ sọ Yorùbá.
Ẹ bèrè lọ́wọ́ mi ń sìn pé like ẹ ń accuse mi pé kí ló dé tí mo ṣe ń sọ̀rọ̀ sí Sunday Igboho, àbí?
Ìyẹn gangan ló rú èmi lójú pé àbí ṣé Sunday Igboho ẹ̀yin àtẹ́jọ́ ní personal beef ni àbí? Because kò yé mi, èèyàn ní láti béèrè tí yóò bá mọ̀ nǹkan.
I don't know, tí mi ò bá fi nǹkan yìí sí speaker, mi ò kí ń lè gbọ́ nǹkan tí ẹni yẹn ń sọ. So but ẹ ṣé Sunday Igboho nínú Onítìrí àti Sunday Igboho, ta ni gangan ló kọ́kọ́ ṣe nǹkan tí ẹ̀ ń accuse Onítìrí of yìí? Ṣé Sunday Igboho ò ṣe ni?
Ẹ but mummy, nǹkan tẹ̀mí kọ́ rí ni, ẹ má bínú, ẹ mọ̀ pé evidence tí yóò bá ní, èèyàn ò ní sọ, but nǹkan tí mo mọ̀, so far so good.
Gbogbo wa la rí náà wípé Sunday Igboho ṣe.
Mo rí pé gbogbo bó ṣe máa ń pé èrò tọ́jọ́ máa ń ṣe rally yẹn, mo rí pé bọ̀bọ́ yẹn ò ṣe violent person. It's all about
Ẹ rántí boy kan tó pe rẹ̀ ní Saoty Ìgbòho tó ń lọ sí ọ̀dọ̀ ọlọ́pàá tí wọ́n pa èèyàn méjì? Ṣé ẹ rántí?
Mummy, ẹ má bínú, mummy, ẹ má bínú. Nǹkan tẹ̀mí kọ́ ní gbogbo kinní yẹn, tó bá pé ó fi fa wàhálà tẹ́ pé riot wà, wọ́n pààyàn, wọ́n loot shop, wọ́n bà gbogbo nǹkan jẹ́, then I can understand. Okay, no, it has become anarchy, tó pè ní anarchy.
Ọ̀gá, ẹ ó dà pé ẹ má yẹ ká fi àbòsí sí kinní. Mo béèrè question lọ́wọ́ yín, ẹ dáhùn question yẹn. Mo ní ṣé ẹ gbọ́, ẹ rántí bọ̀bọ̀ kan tí wọ́n pè ní Saoty Ìgbòho tó ní Sunday Ìgbòho àti àwọn bàbá Akíntóyè àti Onítìrí lọ́rùn àwọn lọ, tó dẹ̀ lọ sí ọ̀dọ̀ ọlọ́pàá tí wọ́n jó mọ́tò ọlọ́pàá, tí wọ́n pa èèyàn méjì? Ṣé ẹ ti gbàgbé ni?
Ok, mummy, bẹ ṣe wá ń attack Sunday yẹn.
Ọ̀gá, ẹ jọ̀ọ́, ẹ dáhùn question yẹn ná kẹ́ tó já. Ẹ dáhùn question yẹn, ẹ dáhùn question yẹn. Àbòsí lèmi ò fẹ́. Ẹ dáhùn question yẹn.
Irọ́, question wo lẹ bí mi, mummy? Question wo lẹ bí mi yẹn?
Mo ní ṣé ẹ rántí ìgbà tí bọ̀bọ́ kan tí wọ́n pè ní Saoty Ìgbòho tí wọ́n lọ sí Èkó lọ ṣe rally, tí wọ́n pa èèyàn méjì, tí wọ́n dẹ̀ jó mọ́tò ọlọ́pàá? Ṣé ẹ rántí ni?
Ok mummy, so at the end of the day sísìn, ṣé ká ṣàwọ̀ pé Sunday yẹn sìn is a criminal now? Ṣé ká.
Ọ̀gá, ẹ dáhùn question yẹn náà. Ṣé ẹ rántí àbẹ́ ẹ rántí?
Èmi ò rántí yẹn, mummy, honestly, mi ò rántí yẹn.
Yeah, ìyẹn ṣẹlẹ̀. And again, Sunday Igboho ló kọ́kọ́ bẹ̀rẹ̀ gbogbo ipe ká máa kó rally lọ, ká lọ kí a máa pààyàn, because gbogbo ibi tí Sunday Igboho ti lọ ṣe rally, gbogbo bẹ̀ ni àwọn èèyàn ti kú. Kò yé yín sìn? So kí wọ́n máa fẹ́ máa put ẹ̀ wípé ẹ kò sí violence, kò ṣe kinní kan. A ní àwọn èèyàn ṣe rally, àwọn èèyàn kú, ẹ̀ ń sọ pé kò sí violence.
Irọ́, mummy, big fans ni mo jẹ́, big big fans ni mo jẹ́, I swear to God Almighty.
Ọ̀gá, you don't have to you ẹ forget about big fan. Ṣé kò yé yín sìn? Ẹ forget about big fans. Ẹ jẹ́ ká sọ òótọ́ tó wà nínú ọ̀rọ̀. You don't have to be my fan to you know. Ẹ jẹ́ ká sọ òótọ́ tó wà nínú ọ̀rọ̀. Nǹkan tẹ́mi ò kí ń like nìyẹn. Nǹkan tẹ́mi ò kí ń like nìyẹn. What you are being my big fan, which I appreciate, but should I not say the truth because you are my fan? No, we are here to say the truth.
Tell you not to speak the truth. We are not saying that. What we are saying is this: gbogbo nǹkan tẹ́ ń kà mọ́ Sunday lẹ́nu ẹ̀, ṣé evidence wà láti prove pé Sunday tó bá ṣe rally, ó ń pààyàn?
Evidence wà, ojú gbogbo àwọn èèyàn dẹ̀ lórí. Kò yé yín? Ẹ̀yin lè má rí, àwọn èèyàn rí. Mo sọ tí Saoty Ìgbòho ń sìn. Is that not evident enough for you?
Ẹ̀rọ mummy, ìtẹ́ sọ lálẹ́ yẹn.
Stop mommy me and say the truth, my brother.
Táwọn ò mọ gbogbo rally táwa ti ń rí lákùrẹ́ tó ṣe gbogbo tó lọ. Ibi tó ti pààyàn pé Sunday ṣe rally, wọ́n dẹ̀ ń gbókun èèyàn.
Àwa ríbi tó ti, àwọn ríbi tí wọ́n ti pààyàn, àwọn èèyàn kú. Nǹkan tá a máa ṣe ni wípé maybe whenever I'm coming out, I will bring all that videos for you to come and see. And mo ti ṣe fídíò kan, mo ti ṣe fídíò kan, mo ti ṣe show kan bí báyìí tí wọ́n á kó àwọn boys yẹn jáde tán ní àwọn disguise ibi Fúlàní pa àwọn lọ ń pààyàn. Gbogbo wọn, ọmọ Sunday Ìgbòho ni wọ́n. Mo dẹ̀ ṣe tí mo sọ̀rọ̀, mo porúkọ èèyàn kan sí, mo ní Saoty Ìgbòho, Saoty Ìgbòho, ọmọ Sunday Ìgbòho ni. Do you understand?
Sunday Igboho, tẹ́ ẹ̀ bá like Sunday Igboho, that's a different thing. You don't.
Oga, it's not about not liking Sunday Igboho. Do you not like Onitiri? Do you not like Onitiri? Kò sí àtọ́ tẹ̀ ń gbọ́ yín anyway. Do you not like Onitiri?
Ìyá mi, ọmọ náà, ìyá mi, òkèlè ń gbé London lẹ́ ń gbé.
Ẹ dúró, ẹ dúró. Do you not like Onitiri? Do you not like Onitiri? Do you hate Onitiri?
Ta ló ń jẹ́ Onítìrì? Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
So if you have the guts to hate Onitiri, why do you think somebody cannot hate Sunday Igboho?
Ẹ̀ òun náà mo sọ pé out of
So if you no me, I don't hate Sunday Igboho, but I don't like it when people are thinking that they have the guts to hate somebody and somebody else does not have the guts to hate another person. Do you understand? So if you can hate Onitiri, eh? So why do you think somebody cannot hate Sunday Igboho?
Why do you think somebody has to be afraid of Sunday Igboho? Kò yẹ yín. Anyway, ẹ ṣe kọ́lá, ẹ jẹ́ kíyàn mí pè wọlé. Ẹ ṣe gan, ẹ jẹ́ kíyàn mí pè wọlé. Thank you. Kò yẹ yín sìn. Ṣe rí, tẹ bá fẹ́ sell èèyàn fúnyàn, ẹ sell èèyàn fún irú èmi yìí, ẹni tó bá ní integrity, òun ni kẹ́ sell fèmí. Sunday Igboho does not have integrity. Èmi sọ fún yín pé Sunday Igboho ó gbé àwọn èèyàn ní mugun ni. Kò yé yín? Sunday Igboho gbé àwọn èèyàn ní mugun ni. Mo dẹ̀ ń sọ fún yín pé Sunday Igboho is on the payroll now as we speak. Sunday Igboho is on payroll now as we speak. Kò yé yín? So if you don't like what I am doing, go and counter me on your own page, on your own platform. Nǹkan tí èmi mọ̀ lèmi ń sọ. Nǹkan tí mo mọ̀ lèmi ń sọ. Anybody tó bá fẹ́ pè wọlé, ẹ lè pè wọlé. Kò yé yín? But ẹ kẹ́ máa pè wọlé, kẹ́ máa believe wípé you can just mommy me to stop talking about something that I know. You cannot do that. You can't do that. Sunday Igboho gbé àwọn èèyàn ní mugun and it is very wrong. It is wrong. Ó gbé wọn ní mugun financially, ó gbé wọn ní mugun emotionally, ó gbé wọn ní mugun psychologically. Kò yé yín? Most àwọn èèyàn míì tó wà ní like irú girl tí fine babe tó tí Lady K yẹn kò lè gbádùn mọ́ títí ó máa fi kú, courtesy Sunday Igboho, courtesy Sunday Igboho. Òun gan máa wà very disappointed tó bá wá rí nísìnyí pé Sunday Igboho gbé òun ní mugun ni. We are saying it aforehand that this was exactly what Sunday Igboho did. Sunday Igboho gbé àwọn èèyàn ní mugun ni. Sunday Igboho is, as we speak, on the payroll of some government officials. Gbogbo ẹnu ni mo fi sọ. Kí Sunday Igboho jáde kó wá búra sí. Sunday Igboho cannot come out now and be telling us pé ṣé bí wọ́n ṣe ń gba ìlú nìyẹn. No, he cannot. I don't hate him, but if you want to put it like, "Oh, I hate him, that's why I'm talking like that," yes, then I will tell you yes. Kò yé yín? Èmi ni mo wà níbí tí mò ń sọ fún àwọn èèyàn wípé táwọn many, I lost so many people here when I said Sunday Igboho is doing the right thing, that we should calm down with him. Orí platform yìí mo fi sọ. Some people told me that they are surprised pé mo ń support Sunday Igboho. Mo ní, "No, I am not supporting Sunday Igboho." Even some people say he cuss me out, say mo ń support Ààrẹ Ọ̀nà Kakanfò. Mo ní, "I'm not supporting Ààrẹ Ọ̀nà Kakanfò. My own is anything that has to do with Yoruba land." Kò yé yín? Anything that has to do with Yoruba land. So you will not expect me to keep my mouth shut now when I saw that Sunday Igboho ti ó ti káṣí àwọn èèyàn ní mugu, kí wọ́n believe pé à ní sọ. Don't tell me that I should not relate Igboho with useless Onitiri. It is easy for you to relate, to call Dupe Onitiri useless, but you cannot call Sunday Igboho that told you that àwọn máa gba Yorùbá nation yìí ni, either you like it or not, a máa gba Yorùbá nation yìí ni, àwọn gbọ́dọ̀ fi ogun gbà ní, without ogun àwọn ò lè gba Yorùbá nation. And now ogun yẹn wá dé, àwọn èèyàn wá lọ ń ṣe, àwọn èèyàn wá kógun lọ sí secretariat. Ó wá ń sọ fún wa pé àwọn orí àwọn èèyàn, àwọn tó lọ sí secretariat, orí wọn yìí ni. To me, you look, nǹkan táwọn boys yẹn ṣe, ó lè má right, but I am telling you, to me, akọni àwọn yẹn gangan ni akọni. Àwọn yẹn gangan ni akọni èèyàn. Sunday Igboho is a coward. For him to come out and be tell us nísìnyí pé ṣé bí wọ́n ṣe ń gbàlú nìyẹn, is a coward. Either Sunday Igboho belong to Onitiri caucus or not, they were, or let me say, they are comrades. Comrade ni wọ́n. Kò yẹ kó máa fi woman yẹn ṣe yẹ̀yẹ́. But èmi fẹ́ sọ pé there is a reason, there must be a reason Onitiri is doing that. Onitiri is a learned woman. Onitiri is a politician. There must be a reason why Onitiri is doing that. But Sunday Igboho, lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀dàlẹ̀ ni Sunday Igboho. Sunday Igboho dalẹ̀. Sunday Igboho mú àwọn èèyàn ní mugun. Sunday Igboho, àwọn èèyàn kú dáadáa lórí ọ̀rọ̀ Sunday Igboho náà. Èèyàn kan ní guy tí wọ́n pè ní ọmọ bọ̀tí or whatever. Ṣèbí èèyàn kan ní ó ṣàbá Sunday Igboho ṣe kó tó lọ sọ́dọ̀ Onítìrí, and he was jumping from one place.